Àwọn àlekún àwọn tó lábára ká tu o.
Ẹ kú jọ mẹ́ta.
Ṣé wàá pa?
Ṣe wà pa? Àdúpẹ́, alhamdulillahi. Ṣe rí simple arithmetic ní kínní. Ṣe rí nǹkan tó ṣe Alhaji Kamaru Ajala? Kí láyé máa wí, kí láyé máa sọ lọ́fi jẹ́ kọ́mọ yẹn kúkú tó kú yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ tèmi lọ́mọ yẹn náà.
Ẹ́.
Bọ̀ká fi bẹ́ẹ̀ ni. Kí láyé máa wí? Ọmọ yìí ti ń complain, ọmọ yìí ti ń sọ nǹkan tó ń fi, ọmọ yìí ti sọ pé mi ń wò gbé. Bọ̀ kí láyé máa wí, kí lọ́ọ́ máa sọ, má jẹ́ kó sọ̀rọ̀, bàbá sọ̀rọ̀ social media. Òun ló jẹ́ kọ́mọ yẹn lọ kúkú àìtọ́jọ́ tó kú. Ẹ mọ̀ pé bàbá yóò make her happy. Ẹ mọ̀ pé ọmọ yìí wà lonely. Ẹ mọ̀ pé Kàfáyà wà fragile, kò ń ṣọmọ tó ní wàhálà. Kò ń ṣọmọ tó ń ṣe wàhálà. Ẹ ranjú yín sílẹ̀, ẹlẹ́lẹ́sìn ni yín. Ọmọ yìí fẹ́rù èèyàn bẹ́ẹ̀ yẹn wálé. Ó tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ó ti wá rí bó ṣe rí. Ó kè kó torí pé ó ti ní issue kan rí níbì kan tó bímọ sí. Torí pé ó ti ní issue mi. Ṣé bó ṣe wá di kó dèrò, tó wá di kó dèrò tó bolẹ̀ ọkùnrin láyé kó yẹ kó Saheed yẹn ló máa kú? Ṣé yẹ kéèyàn fọmọ fúnrú èèyàn bẹ́ẹ̀? Ẹ tó jẹ́ pé ẹlòmíì tó kú gan láì sọ̀rọ̀ láì fèsì, ìṣẹ̀dá ẹni yẹn máa gbé ogun tó ta Saheed jáde ṣépè. Ọmọ tó súnmọ́ Saheed lọ́wọ́ máa gbé ṣépè. Kẹlòmíì má sọ̀rọ̀ rárá. Bàbá Muyideen tó dákẹ́ tó ní kẹ́lẹ́ kan máa fèsì. Kí bàbá yẹn máa sọ̀rọ̀, kó kàn jí lóru, kó bọ́ sórí ìtẹ́gùn, kó kàn sọ̀rọ̀ yẹn kan fọ́lẹ̀ ọlọ́run ò ní gbọ́ ni. Bẹ́ẹ̀ láì mọ iye àfa bẹ́ẹ̀. Ẹwà mélòó jẹ́ ìṣúná tó kú. Ẹ̀wọ̀n pé sọ pé mùdírù ti lè bá pass, mùdírù ti gẹ̀gbẹ̀ sára. Bóyá ń ṣe bàbá yẹn dẹ̀ ń wò, bàbá yẹn ò sọ̀rọ̀. Ó náà rọ̀ òun ló jẹ́ kó ní stroke, ọ̀rọ̀ ló jẹ́ kó sick. Àmọ́ Ọlọ́run ọba, ọba tí ò ń gbẹ́bí fáyé, tí ò ń gbáre fẹ́lẹ́ bi, ó máa ń jẹ́ kókó tó fìyà jẹ àwọn tó ṣẹ̀, àwọn tó bá súnmọ́ wọn nìyà máa kọ́kọ́ máa jẹ iná. Ẹ wo bàbá yìí tó jẹ́ pé ó sọ pé ó ní ìsìlámù, ó nẹ́sìn, òun gbé lẹ́yìn bọ̀bọ́ yìí, òun tẹ̀lé kiri. Wo bọ́lá yẹn gbọ́dọ̀ lọ ọdún ẹlọ́dún kan bẹ̀rẹ̀ sẹ̀rí àyẹn. Fẹ́ bàbá yìí lọ ṣẹ́ẹ̀kì ara ẹ̀ wò.
Láìla ẹni sùúrù alájà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ọ̀rọ̀ ńlá ni pé bí Amiru Àjàlá ṣe ń tẹ̀lé Saheed kiri tí ò kọ́ ṣu ẹ̀gbà tó lọ́ fẹ́ bẹ̀rẹ̀ ìjìyà, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀.
Ọ̀dọ̀ wọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ torí pé
Torí pé Saheed náà ń sọ wípé Amiru Àjàlá ló initiate òun síṣẹ́ burúkú yìí.
Ẹ ń daṣọ bàbò sí ẹni pé nìyí ń pa àwọn èèyàn nínú jẹ́, ẹni pé nìyí ń pa àwọn èèyàn lẹ́kún, ẹni pé nìyí ń pẹ̀lú àtẹ̀kùn.
Fighter point, fighter point, fighter point.
Ẹ̀dẹ̀ ń daṣọ bò, ẹ̀dẹ̀ ń tẹ̀lé kiri. Ọlọ́dẹ fẹ́ bẹ̀rẹ̀ sẹ́, ọlọ́fẹ́ bẹ̀rẹ̀ bínú ẹ̀, ó bẹ̀rẹ̀ láti ìdílé yín. Ó bá jọmọ tí ò kì í ró, tí ò kì í fọ̀, tí ò kì í ṣe wá, tó bá jẹ́ pé èyí tó ti ń ṣe yahoo tó ń gbowó lówó kiri yẹn, sọ pé bóyá yẹn tó nínú àwọn ọmọ yín, àbí kádákẹ́ ká máa wò yọmọ ìkójẹ lójú ọ̀nà, àbí sẹ́ni ká máa wò yín ká máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ̀rí fún, torí pé ìyàwó yẹn tí mo respect wọn ni àlájá yẹn. Ìyàwó pé mo máa ń fọ́lé gan nìyá yẹn, òun ni mo ṣe ń wò mọ́ ni mo pé mo ò bá wọn tọ́ ọ̀bọ̀ ìgbésẹ̀ yẹn, òtọ́ láṣìírí títí wọn náà bò. Ẹjọ́ ìyàwó ọmọ ọmọkùnrin tó ní kẹ́ni bàjẹ́ máa mú sí kinní kan, gbogbo bọ́tù wọ̀tà, gbogbo àgé tó wà lórí kinní táwọn bá ìsìnkú sórí tébù ẹnẹ sí ló wà ní gbogbo ẹ̀. Mo rò wọ́n ń ṣe èdè àwọn àǹbẹ̀ ni wọ́n sọ fún wa.
Èmi tiẹ̀ mọ, mo mọ ọmọ Amiru Àjàlá kan tó ń ṣe agbèrò lẹ́kọ̀ọ́. Mo mọ ọmọ yẹn tó ń ṣe agbèrò ọjọ́ òkè sọmọ yẹn ló ṣèkọ́ ọmọ tó fi mọ tí ń bẹ̀.
Ìyẹn tún kọ́ ìkan tó ń ṣe wáyà nu wọn tó ń ṣe yahoo.
Òkè tó ń ṣe wáyà inú ọmọ Amiru Àjàlá.
So
Ó túmọ̀ sí pé Kàfáyà ti ń nà sí kinní yẹn ti pẹ́, Amiru Àjàlá ń cover ẹ̀ ni.
Ó ń cover ẹ̀. Ọmọ yẹn ti pè yín, ó ti open up, ó ti jẹ́ kẹ́ mọ̀ nípa òun ò wá happy, òun wà stressed, ẹni yóò dùn ún nínú, ẹni yìí ti ó ti òun ti bàjẹ́. Ọmọ yìí ṣàlàyé gbogbo fún yín, ẹ̀dẹ̀ dé mọ́ Ẹ̀ ń kó ti Kùránì, ẹ̀ ń kó ti ìgbà tí bọ́lá sọ pé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó sọ náà ni pé tẹ bá fún èèyàn lọ́mọ, ẹ trust onítọ̀hún yẹn lè ṣe fún lọ́mọ, kó tọ́jú ẹ̀mí ọmọ yín, kó tọ́jú ọmọ yín, kó tọ́ ọmọ yín nú.
Láìláì.
Ẹ̀dẹ̀ rí pé kò sírù nǹkan yẹn nínú ìṣẹ̀mí ọmọ yín, ẹ̀dẹ̀ yẹn kọ́ ọmọ yẹn kú kó kú dànù, ó da ọmọ sílẹ̀.
La ilaha illallah.
Ẹ̀dẹ̀ yẹn kọ́ ọmọ yẹn kú dànù.
La ilaha illallah.
Ah, ah. Kódà bí ṣe wà yìí, nígbà tí mo máa kọ́kọ́ ní break up relationship mi, tó ti ń sọ bá bá ń preach Islam, wọ́n ní màá lọ bẹ́ sómi lójú yín sìn ibẹ̀ lọ́sọ̀ pé mo mean business.
La ilaha illallah.
Torí o wà lójú ayé gan, wọ́n ń sọ̀gbọ̀ àwọn ọmọ ẹ̀ ká bá sọ pé o ò sí.
La ilaha illallah.
Ṣọlẹ̀ tọ́jú àwọn ọmọ ẹbí kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àwọn ọmọ yẹn ń gàrí, mo máa tẹ́ wọn lọ́rùn. Kẹ́lẹ́ mi bá fún wọn gàrí, mo sọ wọn pa káníyà wọn wà láyé ní Indomie àtẹ̀yìn làwọn máa jẹ.
Ṣé tí ẹ rí ihun tí mo notice nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí ò sí rọ́ńbẹ̀ ni wípé ẹ wo bí Saheed ṣe ń ṣe wérewère tó, ẹ lè rí láyé kó post ọmọbìnrin yẹn àbí kó wọn àtọmọbìnrin yẹn jọ ṣe fídíò rí láyé.
Níbo yẹn, ọmọ yẹn dẹ̀ beautiful.
Kò never. Ẹni sùúrù, ọkùnrin ṣe máa ṣe wérewère bẹ́ẹ̀ tínú ìyàwó wa àwa gan bá ṣe wà yìí tẹ́pẹ́ àwa gan máa ń lò gbòòrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan, a sì máa ń múnú ìyàwó wa dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ọ̀rẹ́ mi náà máa tó bá sọ̀rọ̀ ní DM TikTok nígbà mi kí ló bá pé bọ̀, ṣùgbọ́n àyà á ní òun ti ọ̀nà sáà nǹkan tí mo fẹ́ sọ pé bọ̀, ṣé mo mọ̀rọ̀ Ọlọ́run ní kí n ṣáà máa wò òun fẹ́ sọ̀rọ̀ because I know she's going through a lot.
Ṣé tí rí alájà, ṣé ẹ wá jẹ́ kí n sọ fact kan tí mo detect nípa Kàfáyá. Ẹ lọ wo orí TikTok Kàfáyá, ẹ lè rí láyé tó post ọkọ ẹ̀ síbẹ̀.
Níbo níbo?
Ẹ lè rí Kàfáyá, ẹ lè rí Kàfáyá kó post ọkọ ẹ̀. Ẹ lè rí Saheed láyé, Saheed ò post ìyàwó ẹ̀ rí.
Ọkọ lọmọ.
La ilaha illallah.
Obìnrin tòbí obìnrin tó bá múnú ọkọ rẹ̀ lọ́kọ ọmọ post pé ìyàwó.
La ilaha illallah.
Ó tẹ̀lé girlfriend, àwọn ọmọ girlfriend yẹn mọ̀ pé ṣọ́ra ọmọ ilẹ̀ yìí o, mo fi ṣeré o, ajẹ́pọ̀ mọ̀ ibi tí happiness bá wà nínú nǹkan bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀ náà.
Ah, ẹni sùúrù alájà, mo fi ń ṣírò ara mi, ọkùnrin lèmi náà, gbòòrò lèmi náà, mo ṣe wà yìí. Kò sí obìnrin kan lábẹ́ sánmọ̀ yìí, kò sí obìnrin kan lábẹ́ sánmọ̀ yìí, bóyá nǹkan kan dèmi àti ẹ̀pọ̀ ni o, tí mo lè fi supersede ìyàwó lèmi láyé, kò sóbìnrin náà.
That's it, bó ṣe yẹ kó rí.
Ọlọ́run má jẹ́.
Bẹ́ẹ̀ àìmọ̀ yóò bó yẹ kó rí nìyẹn. Kúndé máa wò náà, ẹ máa wo bọ́mọ ẹ òun lè ṣe ní gbogbo ọ̀rọ̀ orí burúkú Saheed, torí gbogbo Saheed bóyá wà yẹn, ìyà tó máa ń jẹ, ìyà tó máa jẹ́ ń jẹ nǹkan lọ́wọ́, ṣe press up, ó rò pé bóyá òun ń jẹ lọ, tí Ọlọ́run bá dé tó bá lọ́kọ̀ jẹ́ pé kó má jẹ́ pé àwọn tí yóò kọ́kọ́ mọ̀ ń bẹ, àwọn tí yóò rà ń bẹ ló máa san. Ṣùgbọ́n àti kọ́ pé gbogbo ẹni tó bá ti jẹ àràmù ọwọ́ ẹ̀, gbogbo ẹni tó bá ti jẹ́ ń bẹ̀ máa nípinnu ẹ̀. Gbogbo ẹni tó bá ti jẹ àràmù tó wà lọ́wọ́ ẹ̀, tó ń kókè tó pè lówó yẹn, gbogbo ẹni tó bá jẹ́ bẹ̀ máa nípìn nínú ẹ̀. Òun nìkan tó ń ṣẹlẹ̀ yìí, káwọn tó kù múra. Ṣé Kàfáyọ̀ kì í bẹ lọ́hùn ni? Ṣé Ajé Kàmọ́rò kì í bẹ lọ́hùn ni? Ṣé àwọn kì í bẹ lọ́hùn? Ṣùgbọ́n Ọlọ́run ọba jà máa má là ni, ọba tó kì í gbẹ́bí fọláyé, tó kì í gbáre fẹ́lẹ́ bí ni. Ọlọ́run sọ pé gbogbo nǹkan lo Ọlọ́run ọba ò kì í ṣe ọba tó ń ṣe àbòsí. Ọlọ́run sọ pé òun kórìíra lábòsí fúnra wọn, òun kórìíra òpùrọ́ fúnra wọn. Ṣé Ọlọ́run bó ń ṣọba àbòsí, ọba tí ò ṣe ṣẹ́jú sí pé tèmi ni kò bá má gbọ́ tẹni yìí, tẹni kò ṣe má ṣe tèmi zúlíjà láàlú wálé kíra.
La ilaha illallah.
Yìí wá wò pé bóyá ẹ lè kàn ṣàbòsí, Ọlọ́run máa jà ọba tí ó máa jẹ́ pé wọn bá máa gbọ́ Ọlọ́run gbé kinní fún ẹ, wọ́n ti máa bá wọn onítàn bẹ̀bẹ̀ yẹn pé Ọlọ́run bọ̀ jọ dáwọ́ kinní ìdúró ti pọ̀ jù.
La ilaha illallah.
Wọ́n ti máa bá wọn bẹ̀bẹ̀ olóòjẹ́ pọ̀ tó jẹ́ Kàfáyà ni ọkọlọmọ mi ì lè jẹun throughout ọjọ́ yẹn, orí mi gbóná ni kò ṣe máa jẹ́ Kàfáyà, kò ṣe máa jẹ́ Kàfáyà.
Ó tún wá kú, ó tún wá kú, kò wá, ẹ tún wá gbọ́, ó tún wá kú, kò wá jẹ́ bóyá ikú kan tẹ́ pé èèyàn lè fi bẹ́ẹ̀ ló tún wá gan mọ́ná.
Ẹ asọ́dà fún lára gbogbo àwọn àfa alábòsí tó náà, àwọn àfa tó ń ṣiṣẹ́ iṣẹ́ 100,000, tó ń wọ gẹ́sìnà, tó ń ṣe sáṣọ, tó ń wá dúró káwọ́ gbéra. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àti sùn, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run.
La ilaha illallah.
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù àti sùn.
Alájà.
Alájì Kàmọ́rù tó ń kírun sọmọ wọn lára fúnra wọn, ìbànújẹ́ ńlá lọ́wọ́ àtọ́nà fáwọn làwọn ṣekú pa ọmọ yẹn.
La ilaha illallah.
Fi Kùránì lọ́ fi irọ́ lọ́ fi pa ọmọ yẹn dànù. Torí pé ẹ jẹ́ kó tàfẹ́ inú ẹ̀ ní ọmọ yìí yóò ní kú, máa ti ní peace of mind. Ọmọ ẹgbẹ́ ìwọ gbà tó àlè sàyè ló ní the therapy. Ó ní the therapy. Ó ní, yes, ọmọ yẹn ní the, because ó ti way down, ó ti wà depressed, ọmọ yẹn ó ti wà depressed.
La ilaha illallah.
Ọmọ yẹn ti wà depressed. Ẹ̀dẹ̀ ń borọ́, ẹ̀dẹ̀ ń ṣe wáàsí, ẹ̀dẹ̀ ń ṣe wáàsí rọ́.
La ilaha illallah.
Tí tọmọ yẹn fi jẹ́ pé Ọlọ́run, ẹ̀dẹ̀ ọ̀pọ̀ Ọlọ́run máa yọ́nú sí yín, ẹ̀dẹ̀ ọ̀pọ̀ àwọn òṣàbẹ̀jì tó kọ́lẹ̀ máa yọ́nú sí yín. Ẹ bẹ̀rù Ọlọ́run. Kọ́ lọ jókòó, kọ́ lọ wò ó wò. Sáyidì bá mú tẹ́kọ̀ọ́ bá fún wọn gbọ́dọ̀ gbà wọn, torí ìbànújẹ́ ara Sáyidì ló pa ọmọ wọn.
La ilaha illallah.
Tó kún lọ́wọ́. Àwọn náà irú àwọn bàbá bẹ́ẹ̀ yìí, wàláì wàláì sọ̀rọ̀ lẹ́yìn tó fẹ́ mi ò máyà kọsọ̀ lórí fídíò tó kọjá báyìí, inú wọn dàbí kí n bá wọn létí látẹ̀, inú wọn ti run mí. Inú wọn ti run mí. Ọmọ yìí ṣàlàyé fún yín, ọmọ yìí ṣàlàyé fún yín, ẹ mú nǹkan tọmọ yìí ń go through, ẹ mọ̀ pé kò rí dùnú lè bọ̀bọ̀ yìí. Ọkọ lọmọ kéèyàn ní ìyá láìyá ogun láyé, tí ó bá ti sí ìfọ̀kànlẹ̀, tí ó bá ti sí ìdùnnú, kò ní nǹkan kan, kò ní nǹkan kan. Kí ni nǹkan tá a mú wálé ayé? Kí ni nǹkan tó ṣáà a lè sún yàrá mẹ́rin pọ̀ ni? Ó ní 10 bedroom flat, inú ẹyọ kan náà ló máa sùn. Bóyá ẹ wọ ọmọ lọ́mọ, ó dẹ̀ náwọn ọmọ ta ló bẹ náà kọ́ gbà ṣe òun ṣe kọ́ máa kọ́ kẹ́lómi dúró fún nǹkan lè ṣẹ́jú márùn fún yín, báwọn bá ń ṣe nǹkan kọ́ tọmọ yìí máa ṣe ìyàwó tá a máa sọ yìí fún ilẹ̀ dúró inú yín dùn. Àwọn ọmọ tẹ máa fẹ́ ṣe nǹkan sìn, ọmọ Kàfáyà ò sí ń bẹ̀ lórí pé kí láyé máa wí, kí láyé máa sọ.
Ẹ̀dẹ̀ Ẹ tún wá gbọ́ o, Saheed ti fẹ́yàwó mi o.
Ẹ filẹ̀, ojú ló ń kọ́ gbogbo wa.
Ìyàwó ẹ̀ yìí kú, kò tí ì pọ́sẹ̀ 2, ó tún lọ bẹ́yìnbó ní UK o. Ah, la ilaha illallah o. Bọ̀bọ́ yìí kò ní human feeling rárá.
Two minus one. Alájì Kamọ́dún ní span one spanner lost.
La ilaha illallah.
Ó tẹ̀ pé Kàfáyà kan máa bá wọn ṣeré pé daddy daddy. Tó bá yẹ pé Kàfáyà kan tẹ̀ máa bá wọn ṣeré pé ah, daddy daddy ṣe wà. Wọ́n á máa rántí gbólóhùn tó máa ń bá wọn sọ tó bá ṣe fún wọn lówó. Ojú Kàfáyà bá ń bá wọn sọ láwọn tó fi múnú wọn One spanner lost ni kí ló kọ Saheed?
La ilaha illallah.
Saheed ò gbọ́n fà kò rányàn. Ó kàn jẹ́ pé mi ìbẹ́ lọ kí Saheed kú, kò ní kúkò nírùn o. Ṣùgbọ́n máa ṣẹ̀ sí káàkiri gbogbo àgbáyé.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Wallahi làzim.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo tó lè jẹ nínú àrà àwọn owó ẹ̀yẹn tó ń fún ẹ̀dààmú fún yín 100, ẹ̀dààmú fún yín, gbogbo wọn lọ́jọ́ máa ṣẹ̀sín títí dórí àwọn ọmọ wọn, torí gba àwọn tó ń bá lórúkọ jẹ́, gbogbo wọn lọ́lọ́mọ tó ń bá wọn nu jẹ́ ọkọ̀ ìpẹ́ káwọn ọmọ àwọn máa sọ̀rọ̀. Káwọn ó.
Oníkíjìpá àríwọ̀n pọ́n ní justice náà ní lọ́ọ̀yà nú ọmọ náà, aláwọn ọmọ wọn tó ṣe ní tó ṣe wò tó ṣe fi wọn bẹ́ẹ̀ làwọn mùdírù bẹ́ẹ̀ làìmọye èèyàn wọ́n ní káwọn ọmọ àwọn máa wò torí pé Ọlọ́run bọ̀bọ̀ ajá máa má là ní. Bí Saheed níṣòlẹ̀ àtàwọn tó kù tó ń sọ̀pọ̀ ti kọjọ níṣòlẹ̀. Sàlámù àlékún.
Ah, wa alaikum salam tó lábàràkàtù. Ọ̀rọ̀ tí wọ́n yìí sọ, ọ̀rọ̀ tó nágbára ni o. Ẹjọ́ ẹ̀ ó dàn. Ọ̀rọ̀ tí wọ́n yìí sọ, ọ̀rọ̀ tó ní agbára gidi gan ni ọ̀rọ̀ yìí o. In fact, ẹjọ́ wa alaikum sàjẹ́ ní sùúrù. Ọ̀rọ̀ tí wọ́n yìí sọ, ọ̀rọ̀ tó nágbára ni o. Ṣẹ́ni mo tí wọ́n yìí sọ, mo notice ọ̀pọ̀lọpọ̀ pé Kàfáyà ò rí náà. Ṣẹ́ni kí ilé ọkọ àti ilé ìyàwó kò sí tẹ èèyàn ò lè 100% o, ṣùgbọ́n tí Saheed ti worst jù, wàhálà ti worst jù. Bọ̀n tí mo wá padà wá rí tó dá mi lójú ni pé mo mọ̀ wípé Kàfáyà ò rí dùnú lé Saheed ló fi lọ sí ilé bàbá ẹ̀, ní ikú yẹn fi lọ ka mọ́lé bàbá ẹ̀. Mo mọ̀ kí ò rí dùnú, ṣùgbọ́n inú mi wá dùn pẹ̀lú ọ̀rọ̀ tí woman yìí sọ pé Kàfáyà ti ń sọ fáwọn ti pẹ́ pé Saheed ti frustrate ẹ̀mí òun, bàbá ẹ̀ dẹ̀ mọ̀. Ah, tọ̀ ibi tó bá tọ́ sí, Ọlọ́run bá fi Kàfáyà sí. Naam.
Ọ̀kan tí woman yẹn sọ, mo pick one or two things níbẹ̀. Àkọ́kọ́ níbẹ̀ ni wípé possibility wà pé woman yẹn ó commit suicide látara depression.
Ó commit suicide fúnra rẹ̀ lọ tọwọ́ bọ náà gbà tó ti sú. Ah, èlé tún kù làákàyè o, torí mo pé kí ló lè mú Kàfáyà tọwọ́ bọ náà nílé bàbá ẹ̀ tó fi kú síbẹ̀?
Iná ti wà ńbẹ̀ ti pẹ́. Ó ro ní, ó ro èjì, ó ro ẹ̀ta.
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀, jẹ́jẹ́ agbọ́ yín.
Ó ro ní, ó ro méjì, ó ro mẹ́ta, ó wá ro gbogbo ẹ̀ papọ̀. Ṣé wá rí ti bàbá tó bí Kàfáyá, kó lọ tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run. Kó lọ tọrọ àforíjì. Àwọn case kan gbé dìde pẹ̀lú Alhaji Jamiu Adégúnwà. Ẹ lọ wo gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣaburú Alhaji Jamiu Adégúnwà, gbogbo wọn nìkan bà. Tọrọ àforíjì o, iná ọmọ ò ní jó wa o. Assalamu alaikum warahmatullahi.
Ah, ẹ tún wo ibi tí wúmọ̀ eléyìí tún gbé wa gbà o. Èmi ò tún gbọ́dún eléyìí rí o, mi ì gbé call mọ́. Ẹni sùn lóòótọ́ ni o. Ọ̀rọ̀ yìí ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́ o, ó tún mọ́ra wọn o. Gbogbo àwọn tó fẹ́ ṣe aburú fún SARS Jamiu pátá, Ọlọ́run dẹ̀ fi aburú kan gbọ́n wọn láàrin ọ̀sẹ̀ kan náà. Yusuf Adépọ̀jù, bàbá ẹ̀ kú lọ́ndì 11, ó competition against SARS Jamiu. Yusuf Adépọ̀jù, ẹjọ́ ẹni sùn àlefa, bàbá ẹ̀ kú lọ́ndì 11, ó competition against SARS Jamiu. Ẹjọ́ ní sùúrù. Amiru Àjàlá, ó competition against SARS Jamiu, ọmọ ẹ̀ kú lọ́ndì 16. Saheed Shittu, ó ń gbèrò aburú sí SARS Jamiu, ìyàwó ẹ̀ kú lọ́ndì 16. Ah, àlefa, mò ń gbọ́ yín, ó ti yé mi báyìí. Èmi ò bọ́ ọmọdé gún wàjà o. Ẹ wá gbọ́ o, àwọn mẹ́ẹ̀ta yìí náà, Yusuf ó competition against ọ̀kan lọ́mọ, Amiru Àjàlá competition against ọ̀kan lọ́mọ, Saheed competition against ọ̀kan lọ́mọ, àwọn mẹ́ta lè lose. Ah, ẹni bá bá mi jà kó